Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K, Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá. Ọ̀fọ̀ burúkú ló ṣàwọn ará Oǹdó yìí o. Ohun tá à ń sọ ló délẹ̀ yìí wípé màkànmákàn ní kinní, kò sẹ́ni tó mẹni tó máa kàn, káburú má kàn wá. Ohun tá à ń sọ, tá à ń pariwo wípé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ lé, ilé ti yá. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká gbogbo burúkú kó lù lórí wa o. Ẹ má jẹ́ káwa náà bá wọn nípìn nínú ẹ o. Òun lẹ́dẹ́lẹ̀ yìí o. Ẹ̀yin ará Oǹdó, ẹ pẹ̀lẹ́ o. Ẹ̀yin ará Oǹdó, ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ pẹ̀lẹ́ ẹ o. Ẹ mo bá yín dárò ẹni yín tó lọ o. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ jí nínú ohun ẹ̀ṣẹ̀? Ó dá mi lójú pé tó bá sọ fún ẹni wípé àwọn ajínigbé ló máa pa, ó máa sọ wípé irọ́ ni. Tí wọ́n bá sọ fún wípé ikú ajínigbé ló máa kú, á sọ fún wọn pé kó gbé ẹnu wọn sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Tí bá parọ́, ẹ máa já mi. Ó máa sọ fún wọn ni wípé kò sí ọ̀rọ̀ níbẹ̀. Báwo ló ṣe fẹ́ pintan ajá tó fẹ́ kan lè mọ́mù? Ṣé ọ̀rọ̀ Nàìjíríà kọ àbí ọ̀rọ̀ Nàìjíríà gba kéèyàn máa dáṣà wípé báwo ló ṣe fẹ́ pintan ajá tó fẹ́ kan lè mọ́mù? Ṣé ọ̀rọ̀ Nàìjíríà gbà bẹ́ẹ̀? Ọ̀rọ̀ Nàìjíríà ò gbà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ti jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tó wà ní Nàìjíríà ó kọjá bẹ́ẹ̀. Ó kọjá ká bá wọn jòkó síbì kan, ká wá máa bá wọn dáṣà nà láì, àbí ká máa bá wọn dáṣà pé láéláyé àìmí bá wo àà ká máa rí. Ọ̀rọ̀ Nàìjíríà ti jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú tó wà nílẹ̀ tó jẹ́ wípé àwọn people yìí, wọ́n ti mọ̀nà ju onílé lọ. Àwọn olórí wa ta dẹ̀ ń sọ yìí, àwọn náà ni wọ́n ṣe kí ni wọ́n lànà bí wọ́n ṣe wọlé. Ìdí nì táwọn fi wá ń sọ fún àwa ara wa wípé Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back. Kí irú ọ̀fọ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn yìí kó má bá ṣẹlẹ̀ sí wa, kó má bá di wípé wọ́n bá wa náà dárò ẹni wa. Irú ò ní ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù. Àwọn tó sì ṣẹlẹ̀ sí, èmi Lady K ò fi yọ̀ wọ́n o. Kọ́lọ́ kó ṣe kí ni, kó dẹlẹ̀ fún wọn, kó mú eérú burúkú kúrò lójú wọn. Ṣùgbọ́n àwa tá wà láyé, nígbà tá a ṣì wà láyé báyìí, òun la ṣì lè ṣe kí ni, la ṣì lè wá solution bí a ṣe ní kúkú òjijì. Èèyàn kì í kú tán kó tún padà wáyé. Gbogbo ẹ̀yin olóṣèlú Nàìjíríà iná kẹ̀dẹ̀ nìyí, gbogbo yín lẹ mọ̀ wípé ẹ ti bayé jẹ́, ẹ ti bọ̀run yín gan jẹ́. Náà ẹ jẹ́ ká wá gbé ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ bí ọ̀fọ̀ ṣe ṣẹ̀wọ́n nílùú Oǹdó, bí wọ́n ṣe pàdánù èèyàn wọn lọ́wọ́ ajínigbé, bájínigbé ṣe wọ́n wọ́n lè mọ̀. Ọ̀rọ̀ burúkú tóun tẹ̀rí bí ajínigbé bó ṣe wọ́n wọ́n lè mọ̀ tó fojú wọn máa bó. Ẹ jẹ́ ká jọ gbọ́ngàn yẹn wá bá wa ṣí ẹ̀, ká wá create awareness. Yorùbá Nation no going back. Ọmọ Adéyẹmọ pariwo. Ó dá mi lójú wípé ẹni tí wọ́n pa yìí sí yìí, ọmọ Oǹdó tó pa yìí, òun náà máa gbọ́ nígbà tí Sunday Igboho pariwo. Àbí kò gbọ́? Ẹni tó pa yìí, ó máa gbọ́ bí Sunday Igboho ṣe pariwo, tọmọ Adéyẹmọ fẹ̀ fún, tí màá yìí fojoojúmọ́ kékékékékéké wípé ha, àwọn people yìí, ẹ jẹ́ ká differentiate ara wa kúrò lọ́dọ̀ wọn. Wọn ò ń ṣe ní ta lè bá ṣe. Ẹ jẹ́ kí wọ́n dúró títí wọn sáàyè wọn, káwa náà dúró títí wa sáàyè wa. Ṣùgbọ́n wọ́n fi gbígbọ́ ṣaláì gbọ́, wọ́n kọ tí ikú wọ́n lẹ́nu ọmọ Adéyẹmọ ọ̀rùn, wọ́n dìtẹ̀, wọ́n dì pàpà, wọ́n lé olóore mẹ̀kúnnù, aláàánú wa. Ẹ má bínú o, mò ń fi ọwọ́ kan separate ọjà ni, mò ń fi ọwọ́ kan arrange ọjà ni, ẹ má bínú. Wọ́n ń ṣe kí ni? Wọ́n lé aláàánú mẹ̀kúnnù, wọ́n lé kúrò nílùú, wọ́n lé olóore mẹ̀kúnnù, wọ́n lé sẹ́yìn odi. Nísìn òun ló wá délẹ̀ yìí. Ẹ wá wo bí wọ́n ṣe ń pa kúkúrú, bí wọ́n ṣe ń pa gígùn. Ẹ wá wo ohun tójú àwọn èèyàn rí. Ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹ̀mí àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá for that matter. Àwa ọmọ aládé, Fúlàní wá ń pa wá bí ẹni ń pẹ̀fọ́.
Fúlàní wá ń pa Yorùbá bí ẹni pẹ̀fọ́. Fúlàní wá ń sọ òkò ìbànújẹ́ sínú ilé àwọn èèyàn. Ẹ̀dẹ̀ takú wípé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn lẹ fẹ́ kàn. Tó bá sọ fún ẹni wípé ó máa kàn ẹ́, á nínú àláìkọ́ gbẹnu sàn. Ẹ ti gbàgbé nǹkan tí bọ̀dọ̀dẹ̀ Afẹ́nifẹ́ bí yẹn tó sọ ni. Ó lóun gbọ́ pé wọ́n ń kidnap, òun ò mọ̀ pé ó lè kan òun. Òun ló dífá fáwọn táyé ajínigbé náà tí wọ́n pa. Wọ́n ń gbọ́ pé wọ́n ń pààyàn, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ ẹni tó máa kàn. Kọ́ lọ má jẹ́ kí ibi kó kàn wá. Òun la ṣe ní ká dá dúró. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀fọ̀ ṣe ṣẹ̀ wọ́n ní ìlú Oǹdó, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe roll, bó ṣe yí bíríbírí tó yí kọ̀ wọ́n. Kọ́ lọ má jẹ́ kí ibi yí kọ̀ wá. Ọmọ Yorùbá tàtà, ẹja lọlé Yorùbá nation. Ibi tó rò Nàìjíríà dé dúró yìí, ọ̀rọ̀ pé ẹ federal government ti máa ṣe ètò security òun kọ́ lélẹ̀. Gbogbo nǹkan ni wọ́n fi fikú pa wá, ebi ń pa wá. Àìmọye débi tí wọ́n lọ sọ́run, àìmọye, àìmọye ni tó ti l'accident, àìmọye ni tó lọ pàgọ́ ti dẹ̀bi ẹ̀ lógbòdò lójijì. A sì máa wá ṣe justice for Kẹ́hìndé, a sì ń bọ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀fọ̀ ṣe ṣẹ̀ wọ́n.
Ajínigbé ṣe pa alága APC l'Ondo. Kò sí ẹni tó lè sọ pé ọ̀rọ̀ náà yé òun mọ́ báyìí.
Ṣé ń gbọ́?
Ìyẹn ohun tí àwọn ajínigbé ń ṣe, pàápàá àwọn tó wà ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ náà sì bani nínú jẹ́ débi pé láti sọ̀rọ̀ pàápàá diṣẹ́, nítorí kò sí ẹni tó mọ ohun tó ń ṣẹlẹ̀ gan-an mọ́. Yàtọ̀ sí pé bí àwọn ajínigbé ṣe ń ṣòro ní ìpínlẹ̀ Ondo, pàápàá níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́, èyí tí kò tún sẹ́ni tó mọ̀dí báyìí ni pípa tí wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n bá jí gbé, tí kò sì sẹ́ni tí yóò padà rí òkú wọn.
Ṣé ń gbọ́?
Ìjayà tó tilẹ̀ wà níbẹ̀ ni pé apá àwọn ìjọba àti àwọn agbófinró kò fẹ́ ká àwọn ẹni bí wọ̀nyí.
Kì í ṣe pé kò fẹ́, kò ká ní.
Ohun tó bá sì wù wọ́n lókù tí wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn ṣe. Ohun tó ṣẹlẹ̀ sí alàgbà Nelson Adépòyìgí rèé o.
Stop paying for life insurance that doesn't include the ability to pay you while you're still alive.
Èwo làwọn eléyìí ẹgbẹ́jọ́ ìlọ? Ẹ má bínú jàre.
Ohun tó ṣẹlẹ̀ sí alàgbà Nelson Adépòyìgí rèé o. Wọ́n jí i gbé, wọ́n sì padà pa á nípakúpa. Ohun tí wọ́n ṣe lè ṣe bẹ́ẹ̀ fún làwọn èèyàn sì ń wádìí, nítorí ìrètí gbogbo èèyàn ni pé lẹ́yìn tí wọ́n ti jí, tí wọ́n ti béèrè owó, tí àwọn èèyàn rẹ̀ sì ti wá iye tí wọ́n lè rí ṣàjọ, tí wọ́n kó ránṣẹ́ sí wọn, wọ́n ti rò pé wọn yóò fi í sílẹ̀ ní, àfi bí wọ́n ṣe gbọ́ pé wọ́n ti yìnbọn pa á. Ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 12 oṣù karùn-ún yìí ní ariwo jáde láti ìpínlẹ̀ Ondo pé wọ́n ti jí alága ẹgbẹ́ APC wọ́ọ̀dù karùn-ún níjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ gbé, tí gbogbo agbègbè náà sì dàrú pátá, nítorí ẹnìkan tó jẹ́ olókìkí ni Lichia ni ọ̀pọ̀ èèyàn sì ń pè é nígbà tó jẹ́ òun ní alága ẹgbẹ́ wọn.
Dìṣẹ́ àti dòkú.
Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé àgbétì làwọn ajínigbé náà yóò fi ọkùnrin náà ṣe, torí àgbétì lọmọdé ń gbé igi eléèrà. Wọ́n ní àwọn afẹ̀míṣòfò yìí ti ń ṣe é pẹ́, eléyìí ni wọn yóò fi ṣe àṣemọ.
Láyé àtijọ́.
Kì í kúkú ṣe pé òde patí ló ti ń bọ̀ tàbí òde àwọn olóṣèlú, níbi iṣẹ́ ajé ẹ̀ ló ń lọ. Ẹnu ọ̀nà oko ẹ̀ tó ń dá ní ọ̀nà Ifọ̀n sí Ọ̀wọ̀ ni wọ́n ti dábùú ẹ̀. Ó fẹ́ wọ inú oko náà báyìí làwọn ajínigbé ọ̀hún dènà dé, tí wọ́n sì ní kò lè lọ mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ti wọ inú igbó jìgúnjìgún tó ń papà, kò sì ní í lè mọ ohun tó rọ́ọ̀lù òun. Alẹ́ Monde ni wọ́n jí gbé yìí, kó sì tó di ọjọ́ kejì ní ìròyìn ọ̀rọ̀ náà ti gba gbogbo ìlú kan. Irú kí là á pè yìí ni gbogbo wọn sì ń wí, nítorí pé èèyàn ńlá kan ni. Lójú ẹsẹ̀ tí ìròyìn náà jáde ní àti ọlọ́pàá o àti àwọn fijilantẹ́ pẹ̀lú àwọn àmọ̀tẹ́kùn àti ọdẹ ni wọ́n ti jáde lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni wọ́n sì ti bẹ̀rẹ̀ sí fọ́lùgbẹ́, tí wọ́n ní àwọn yóò wá alága APC náà rí ní kí a mọ̀ sá. Àwọn olóyè àti ọmọ ẹgbẹ́ APC náà bẹ̀rẹ̀ sí sàṣà forí gbárí. Ọ̀rọ̀ náà sì dé etígbọ̀ alága gbogbogbò ẹgbẹ́ wọn pàápàá, ìyẹn Abdullahi Ganduje, tí Ganduje sì sọ pé gbogbo ohun tó bá gbà ní kí wọ́n fún un, wọ́n gbọ́dọ̀ dá alága náà padà láàyè ni o. Bí kò bá sì jẹ́ bí ọ̀rọ̀ ti dà nílẹ̀ wa báyìí, tí irú Ganduje bá fi pàṣẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan, àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ náà gbọ́dọ̀ mú lele ni. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ṣe o. Ohun tó sì jẹ́ kí èrò pọ̀ tí wọ́n ń wá Adépòyìgí, alága APC àdúgbò náà nìyẹn. Àmọ́ ìyanu tó wà níbẹ̀ ni pé pẹ̀lú gbogbo ariwo tí àwọn èèyàn ń pa yìí, Ó dàbí pé ọkọ̀ àwọn ajínigbé wọ̀nyí balẹ̀ lóló ni, pé kò sí kinní kan tí àgbébọ̀ adìyẹ yóò fi kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe. Nítorí pẹ̀lú ariwo yìí táwọn aráàlú ń pa, níṣẹ́ làwọn ajínigbé náà tún ránṣẹ́ wálé.
Wọ́n tún ránṣẹ́ wálé wá sọ fún wọn wípé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Iṣẹ́ tí àwọn ajínigbé náà rán sílé láti orí fóònù kò rújú. Wọ́n ní kí àti ẹbí àti ọ̀rẹ́ alága APC yìí lọ sáré wá 100 mílíọ̀nù náírà wá fáwọn bí wọ́n bá fẹ́ rí ọkùnrin náà láàyè lóòótọ́ lóòótọ́. Èrè làwọn tí wọ́n bá sọ̀rọ̀ náà kà á sí.
Bá wa pín ètò ẹ̀ ní dààmú.
100 mílíọ̀nù náírà, ta ló ní irú ìyẹn lọ́wọ́? Bí ìjọba àti àwọn APC bá tilẹ̀ ní 100 mílíọ̀nù náírà lọ́wọ́, ṣé àwọn ajínigbé ni wọn yóò kó fún ni? Bóyá ohun tí kò jẹ́ kí wọ́n já ọ̀rọ̀ àwọn ajínigbé ọ̀hún kúnra gidi lórí ọ̀rọ̀ owó tí wọ́n fẹ́ gbà nìyẹn, pàápàá pẹ̀lú iṣẹ́ ńlá tí àwọn agbófinró àti àwọn fijilantẹ́ pẹ̀lú ọlọ́pàá àti àmọ̀tẹ́kùn ń ṣe. Wọ́n ti rò pé wọn yóò rí alága náà gbà sílẹ̀ kí wọ́n tó kówó dé ọ̀dọ̀ wọn. Àmọ́ kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá. Lẹ́yìn ọjọ́ kejì tí wọ́n sáré sa owó jọ, nígbà tí wọ́n sì ti rí mílíọ̀nù 5, wọ́n ní kí wọ́n lọ gbé e fún wọn kí wọ́n lè fi alága Nelson Adépòyìgì sílẹ̀. Wọn kò sá lè gbà ju irú owó bẹ́ẹ̀ lọ, nítorí nígbà tí wọ́n bá jiyàn gbé ní Ondo tí wọ́n ń béèrè 100 mílíọ̀nù náírà, ohun tó léwu gidi lọ́jọ́ iwájú ni. Nítorí ẹ̀ níjọba àti àwọn tó lórúkọ kò sì ṣe dá sí i. Ṣùgbọ́n láti fi hàn pé àwọn èèyàn náà kò bá tiré wà, nígbà tí àwọn méjì tí wọ́n fi owó rán sí wọn láti lè fi alága náà sílẹ̀ dé ọ̀dọ̀ wọn, tí wọ́n sì rí pé mílíọ̀nù 5 ni wọ́n kó wá bá àwọn, níṣẹ́ ni wọ́n gba owó lọ́wọ́ wọn tí wọ́n dá àwọn náà lókòó. Bí wọ́n ṣe mú wọn sílẹ̀ nìyẹn o, tí wọ́n ní wọn kò lè lọ nítorí owó táwọn èèyàn náà mú wá kò tó nǹkan.
Ó bá tán.
Wọ́n ní wọ́n sọ fún wọn pé iye tí àwọn béèrè kọ́ ni wọ́n mú wá. Nígbà tí wọ́n ní kí wọ́n pe ilé káwọn aráalé lè mọ̀ pé àwọn tí wọ́n gbowó lọ náà ti há o, ẹkún lọ̀pọ̀ èèyàn bú sí nígbà tí wọ́n tún gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n bẹ̀ kí wọ́n bá àwọn gbé owó lọ fún àwọn ajínigbé ọ̀hún, nítorí wọ́n ní àwọn kò ní fi àwọn méjì náà sílẹ̀ tí wọn kò bá tún fi 30 mílíọ̀nù míì ránṣẹ́ sáwọn, àti pé 30 mílíọ̀nù tí àwọn fẹ́ gbà yẹn o, owó àwọn méjì tí wọ́n wá kó owó rírùn fáwọn ni. Bí àwọn bá gba 30 mílíọ̀nù yẹn tán, àwọn yóò ṣẹ̀ṣẹ̀ tún wá gba 100 mílíọ̀nù tí alága tí àwọn ti jí gbé tẹ́lẹ̀.
Ṣé ẹ gbọ́? Ẹ rí pọ́ lẹ́tìkẹ́, ó lágbára yéye.
Ní gbogbo àkókò yìí ni wọ́n ti fi ọ̀rọ̀ náà tó gómìnà ìpínlẹ̀ Ondo, Orímisàn Ayédatiwa fúnra ẹ̀ létí, tí òun náà sì ti pàṣẹ fáwọn agbófinró àti àwọn àmọ̀tẹ́kùn pé àfi kí wọ́n wá ọkùnrin alága APC yìí ní àwárí, nítorí ẹ̀tẹ́ awo lẹ̀rín ọ̀gbẹ̀rì.
Ẹ bá wa pín.
Bí wọn kò bá rí Nelson gbà jáde, àbùkù ni yóò jẹ́ fún àwọn. Kì í ṣe fún ìjọba nìkan àti ẹgbẹ́ APC pàápàá ní ìpínlẹ̀ Ondo ni.
Ọ̀gbẹ̀rì ti kú o.
Ó ṣeé ṣe kó jẹ́ ohun tí àwọn ajínigbé náà ṣe múra kankan láti gba owó tí wọ́n ń béèrè fún nìyí, bó tilẹ̀ jẹ́ pé owó náà pọ̀ ju iye tí ajínigbé yòówù yóò béèrè fún ní ìpínlẹ̀ Ondo lọ.
Black ẹ wà o.
Àmọ́ ó jọ pé wọ́n ti mọ alága náà pé olóṣèlú gidi ni, àti pé ẹni tó mọ Ganduje tí í ṣe alága ẹgbẹ́ wọn lápapọ̀, tó mọ gómìnà tó wà lórí oyè, kò sí iye tí àwọn béèrè tí àwọn kò ní rí gbà lọ́wọ́ wọn.
Fine.
Ohun tí wọ́n ṣe mú àwọn tí wọ́n wá fi owó tí wọ́n pè ní owó ìranù lọ̀ wọ́n sílẹ̀ náà nìyẹn, pé tí àwọn kò bá jẹ́ kí àwọn yẹn lọ, wọn yóò mọ̀ pé àwọn kò bá wọn mú ọ̀rọ̀ náà ní ṣeréṣeré, wọn yóò sì tètè wá iye tí àwọn ń béèrè fún gan-an fáwọn ní kí a mọ̀ sá.
Ní tó lọ́ba tó ní bòyí.
Àmọ́ o, ó jọ pé bí ìjọba ti ń làkàkà tí wọ́n ń gbìyànjú pé àwọn yóò wọnú ìgbẹ́tọ̀ àwọn ajínigbé náà lọ, ó jọ pé bẹ́ẹ̀ náà ni àwọn ajínigbé afẹ̀míṣòfò náà ń gbọ́ o. Ohun tí kò sì jẹ́ kí wọ́n dúró mọ́ rèé tí wọ́n fi fẹ́ sá lọ. Àsìkò tí wọ́n fẹ́ sá lọ ni wọ́n gbébọn fún ọkùnrin alága APC náà, lẹ́yìn tí wọ́n ti gba mílíọ̀nù 5 tó wà lọ́wọ́ àwọn ẹni tí bí, tí wọ́n sì gba ìwọ̀nba owó míì táwọn èèyàn àwọn yẹn náà tún lè fi ránṣẹ́, tí wọ́n tú wọn sílẹ̀ kí wọ́n tètè máa lọ.
Ṣẹgbọ́n.
Kì í ṣe ìfẹ́ inú wọn láti ṣe bẹ́ẹ̀, bí kò ṣe pé wọ́n ń múra láti sá lọ ni. Pẹ̀lú omi lójú ní alága ìbílẹ̀ Ọ̀sẹ́ ní Ondo yìí, Clement Ojo, fi ń sọ̀rọ̀ tó sọ pé ọ̀rọ̀ àwọn Ládùúgbò náà ti débi tí ìjọba kò gbọdọ̀ dákẹ́ rárá mọ́, nítorí agbègbè ìjọba ìbílẹ̀ náà ti fẹ́ di ilé fáwọn ajínigbé àti àwọn afẹ̀míṣòfò.
Afro Black colour wà.
Ó sì fẹ́rẹ̀ dàbí pé ibi tó burú jù ní ìpínlẹ̀ náà nìyẹn.
Very beautiful.
Òun náà sọ, ó ní ikú ọkùnrin alága náà bí ìgbà tí wọ́n dá gbogbo àwọn lóró ni, nítorí ọkùnrin kan bíi 25 ni, àti pé àwọn tí wọ́n gbé ní àgbépa yìí náà kò gbọ́dọ̀ sùn, torí àwọn agbófinró àti gbogbo àwọn ọdẹ ń lépa wọn lọ, wọn yóò sì mú wọn láìpẹ́ rárá.
Ẹ lè fi ya style.
Ohun tó ń rú àwọn èèyàn lójú báyìí ni pé ṣé wọ́n pa ọkùnrin yìí nítorí kí wọ́n lè sá lọ ni, àbí wọ́n pa á nítorí ìròyìn burúkú míì tó ń jáde báyìí pé àwọn ajínigbé yìí máa ń ta ẹ̀yà ara àwọn èèyàn fáwọn kan? Ìròyìn náà ti gbàlú kan pé àwọn kan wà báyìí tó jẹ́ wọ́n ti ń ra àwọn ẹ̀yà ara àwọn èèyàn lọ́wọ́ àwọn ajínigbé.
Ṣe gbọ́? Ẹ bá wa ṣí ẹ̀ṣẹ̀ tún gbọ́.
Àti pé àwọn tí wọ́n ń ra ẹ̀yà ara wọ̀nyí, àwọn kì í ṣe àwọn tí ń fi èèyàn ṣètùtù o, tàbí tí wọ́n fi wọ́n ṣoògùn owó.
Kí ló wá fi ṣe?
Àwọn tí wọ́n ń tà á sílẹ̀ òkèèrè ni.
Ah,
Obìnrin kan tó bá àwọn oníròyìn Punch lẹ́nu ọjọ́ 3 yìí sọ̀rọ̀ sọ pé ọ̀rọ̀ ìjínigbé kì í ṣe kí wọ́n gba owó nìkan mọ́ o. Ó ní àwọn tí wọ́n jí òun pẹ̀lú àwọn èèyàn kan gbé lọ́jọ́sí, wọ́n ṣe tẹ́ẹ̀sì fáwọn láti mọ̀ bóyá kíndìnrín àwọn dáa tàbí kò dáa, àti láti mọ̀ bóyá àwọn ní àrùn kògbóògùn àti àwọn àrùn burúkú míì tó ń ba ẹ̀yà ara jẹ́. Wọ́n ní àwọn tí wọ́n bá ti ní àrùn lára bẹ́ẹ̀, ọ̀tọ̀ ni wọ́n ń yà wọ́n sí. Àwọn tí kò bá sì ní àrùn kankan lára, ọ̀tọ̀ ni wọ́n ń ya àwọn náà sí. Èyí tó fi hàn àwọn pé wọ́n ń fẹ́ lo ẹ̀yà ara àwọn ni, àbí kí ni dókítà tàbí nọ́ọ̀sì ń wá láàrin àwọn ajínigbé?
Ṣé ẹ gbọ́?
Àmọ́ o, bóyá nítorí èyí ni tàbí nítorí bóyá àwọn agbófinró tó fẹ́ mú wọn ni wọ́n ṣe pa alága APC yìí, ohun tí àwọn ìjọba àti ọlọ́pàá ń ṣèlérí ni pé àwọn yóò mú àwọn tí wọ́n pa alága náà. Bẹ́ẹ̀ ni gbogbo ìlú sì fẹ́ kí wọ́n rí i ṣe, nítorí ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ohun tí àwọn ajínigbé àti afẹ̀míṣòfò ń ṣe lóńdó báyìí, ó ti kúrò ní gbèwé ṣeré o, ó ti di àpérò gbogbo ọmọ eriwo. Kí Ọlọ́run máa ṣọ́ wa o. Ọláyíwọlá Alága ló ṣe àyẹ̀wò
Ẹ̀yin ìyá yìí, bàbá Òun lẹ gbọ́ yìí o.
fún bùdó.
No, ẹ tún gbọ́. Àwọn kidnapper wọ́n wọ Nàìjíríà, wọ́n ń kidnap àwọn èèyàn, wọ́n ń pa wọ́n, wọ́n yọ kidney wọn, wọ́n ń import ẹ̀. Mi ò bá àwọn èèyàn tí wọ́n ti gbélé yìí o. Ẹ ṣáà pé kì í ṣe mi mo sọ ìròyìn tó ń lọ. Ẹ sì gbọ́ tán ní Punch náà gbé, torí àwọn tó máa sọ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ló ń gbé, ìròyìn ẹlẹ́jẹ̀ ló ń gbé. Ṣé ìròyìn ẹlẹ́jẹ̀ lélẹ̀ báyìí? Nọ́ọ̀sì ti wà pẹ̀lú àwọn kidnapper. Ṣe rí pé tuntun ti zẹ̀? Ṣe rí pé ọ̀fọ̀ ti ṣẹ̀wọ̀n Nàìjíríà gidi? Kì í ṣe ìlú Oǹdó nìkan lọ̀fọ̀ ti ṣẹ̀wọ̀n mọ́ báyìí. Kì í ṣe ìlú Oǹdó nìkan lọ̀fọ̀ ti ṣẹ̀wọ̀n, ọ̀fọ̀ ti ṣẹ̀wọ̀n ní gbogbo Nàìjíríà yẹn. Àwọn nọ́ọ̀sì, dókítà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Ẹni tó bá ti wá kidnap, wọ́n wá test kidney ẹ̀. Tí kidney ẹ̀ bá wà òkè, wọ́n á wá ṣe kidney, wọ́n á wá pa, wọ́n á yọ kidney ẹ̀, wọ́n á fly ẹ̀ out of Nigeria. Àwọn wo ló ń lò ó? Wọ́n ní àwọn aláwọ̀ funfun, wọ́n pẹ̀lú àwọn tó ń sponsor àwọn Boko Haram yìí. Àbí ẹ̀ tí gbọ́ nínú news lóríṣiríṣi? Ẹ tí rí different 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 type of videos tó ti jáde tí wọ́n fi ń sọ? Ṣé ká máa gbé wá? Ṣé ká máa gbé àwọn videos yẹn wá kẹ́ máa rí àwọn tó ń sponsor àwọn people yìí? Wọ́n tún wá fly kidney àwọn èèyàn, wọ́n ń gbé travel lẹ́yìn tó bá ti mú wọn tọ́tọ́ ti pa wọ́n. Ẹ wo ẹlòmíì wá ní wọ́n ti pa àgbà tó máa débẹ̀, wọ́n ti yọ fún ẹ̀, wọ́n ti yọ ẹ̀dọ̀ ẹ̀, wọ́n ti yọ this. Ẹ̀mí gan pàápàá gan, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún àwọn ẹbí òkú. Wọn kì í lè yẹ ara ẹ̀ wò láti mọ̀ nǹkan tó mìsì lára ẹ̀, nítorí pé kí ni? Ó ti dòkú ìbànújẹ́. Ibo là ń lọ Nàìjíríà? Ọmọ Nàìjíríà, ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ ni? Ṣé bá ṣe máa máa wòran ní? Gbogbo ohun tá ní ká fòpin sí rèé o. Alága tí wọ́n pa lóńdó tọ́fọ̀ fi ṣe àwọn ará Oǹdó, ẹkú gbọ́ bó ṣe ròyìn ẹ̀. Wọ́n ní èèyàn dáadáa ni ní ìlú Oǹdó tó dẹ̀ lórúkọ. Ó fi hàn wípé olórí àwọn mẹ̀kúnnù kan ni.
Gbogbo àwọn mẹ̀kúnnù tí màá yẹn help ní ìlú Oǹdó sí, ṣe mọ̀ pọ́fọ̀ ti bá wọn báyìí, ìbànújẹ́ ti bá wọn, because olóore wọn ló ti pa yẹn. Ẹni tó ń ṣàánú wọn díẹ̀díẹ̀, òun ni wọ́n ti padànù yẹn. Nǹkan burúkú ti ṣẹlẹ̀ sí wọn. Mai ó ń ṣe, ó jẹ́ chairman APC nílùú Oǹdó, ó tún jẹ́ni tó ń ṣiṣẹ́ àgbẹ̀. Ṣé bí ọmọ Adéyẹmọ ṣe pariwo tí bàbá Èkìtì ń fẹ́ fún lójoojúmọ́, Ọmọlúkà wà ní Àkúrẹ́, Ọmọlúkà náà ń pariwo Yorùbá Nation, Fúlàní ń pa wá. Ṣàṣà ní state náà ní ilẹ̀ Yorùbá tí a ní àwọn speakers sí tí wọ́n speak on behalf of Yorùbá, tí wọ́n speak nípa gbogbo iṣẹ́ burúkú táwọn people yìí ṣe láti lè jẹ́ kí iye wa ṣí, ká lè mọ bá ṣe máa péra wa tó ní kálukú máa lọ́ọ̀lù ẹ̀. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tí bá parọ́, ẹ bá kọ sí comment section. Àwọn opinion tí yín, ẹ kọ sí comment section. Ẹ bá wa like program yìí, ẹ bá wa tẹ top up sí i. Ọmọlúkà ń ṣe program, ó pariwo. Bàbá Èkìtì á pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ah, mi ò rí ọkùnrin bẹ́ẹ̀ yẹn rí, mi ò rí rí. Bàbá Èkìtì á jí lọ́gànjọ́ òru nígbà tí gbogbo ènìyàn sùn. Bàbá Èkìtì ò máa sùn, ọ́ máa ń tẹ̀lé ọ̀rọ̀ Bíbélì pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá, ó fọ́n èpò sínú àlìkámà. Bàbá Èkìtì ò máa sùn kọ́tà má bá fọ́n èpò sínú àlìkámà, kọ́tà má bá fọ́n èpò sínú àlìkámà ní gbogbo wa máa ṣe ń pariwo wípé ẹ jẹ́ ká dá dúró, kó ní kálukú lọ nílùú ẹ̀. Ẹ wo máa yìí máa gbọ́ bá ṣe ń pariwo pé Fúlàní wọnú oko. Ṣé mọyì ìgbà tí Fúlàní ti lọ pa wọ́n nínú oko nílùú Oǹdó? Ẹ wá ra wig, ẹ wá ra aṣọ, ẹ wá ra gbogbo kọ́ ni mò ń tà. Mo ta jewelries. Gbogbo àwọn wig tẹ́rí tí mò ń ṣòyìn, àwọn coloured wọn yẹn, black ẹ̀ náà wà. Ẹ tún wọlé ṣẹ́tìrí, á ti fẹ́ kó tán o. Ẹ tètè wá mú tiyín bẹ́ẹ̀. Gbogbo wig tí bá fi wọ̀nyí tó bá jẹ́ coloured, black ẹ̀ náà wà. Òun ní fine fine wig, woman hair náà wà. Àti pariwo, especially that ìlú Oǹdó, wípé kí làwọn ará Oǹdó ṣe fún àwọn kidnapper. Máì náà má ti máa gbọ́. Mi ò dẹ̀ wá gbọ́ rí wípé máì pẹ̀lú àwọn tó pariwo pé ó better ká pín o. Máì kọ́ọ̀tì náà ti máa tẹ̀lé APC, ṣùgbọ́n wọ́n ròyìn ẹ̀ wípé èèyàn dáadáa ni wọ́n. Wọ́n ròyìn pé èèyàn dáadáa ni wọ́n. Ó ṣeé ṣe kí irú máa yẹn máa ṣe Yorùbá Nation lábẹ́lẹ̀ ká má mọ̀. Ó ṣeé ṣe, because àwọn kan wà ní Nàìjíríà politics, nínú àwọn olóṣèlú tó jẹ́ Nigeria politicians tí wọ́n ń ṣe Yorùbá Nation secretly, nítorí àwọn gan mọ̀ wípé kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà, ṣùgbọ́n nítorí ohun tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò sí nǹkan kan ẹ́, òun náà sì ṣe é ṣe kí ni làwọn náà ṣe ń díbọ́. Àwọn kan wà nínú àwọn olóṣèlú yẹn tó mọ̀ pé ó ti tán fún orílẹ̀-èdè tí wọ́n ń pè ní ìlú Nàìjíríà yẹn, ó ti tán fún, kò sí nǹkan kan mọ́ ń bẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, bá mi fọ́ ètò yìí síta, mo fẹ́ Elédùmarè bẹ̀ yín, ẹ bá wa share káwọn èèyàn tún gbọ́ wípé yes, àwọn tó ń kidnap ń sì ṣe lọ́tún ta ọkàn wọn, wọ́n fly ọkàn wọn out of Nàìjíríà ni. Kó ní kálukú lè mọ̀, ẹni tí ò fẹ́ kí ẹ̀yà ara òun di yamayama, tí ò fẹ́ kó dídí ìjọba òun, kó lè tètè mọ bó ṣe máa jí. Ẹ wá wo owó máa yẹn sìn, ó ti lọ o, wọ́n ti pa o. Nílùú tó didi governor wà, nílùú tí ìjòyè wà, tó bá wà, ìyẹn lèmi àti yín la wá ní ká dìde ká protect ara wa. Lẹ́yìn kan sì wá ń takú pé wọ́n Nàìjíríà yẹn òun lẹ máa bá kú, lẹ fẹ́ takú sí wọ́n Nàìjíríà yẹn lẹ fẹ́ máa ṣe. Ẹ ní nǹkan míì tẹ fẹ́ ṣe mọ́ àfi wọ́n Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, ilé yá, ẹja lọlé, ẹ jẹ́ ká lọlé. Kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà mọ́ o, ikú ni o. Ojúmọ́ kan ìròyìn aburú, ojúmọ́ kan ìròyìn ìbànújẹ́. Ìjọwọ́ bíbá bàbá mi kan ló ṣe sọ fún mi pé Lady K, àwùjọ sún wa náà ni, à continue àti máa sọ náà ni, à ní tìtorí ẹ̀ ká dákẹ́ ẹ́. Ojúmọ́ kan ìròyìn kò bá kùn gbè, ìròyìn tí ó dùn mọ́yàn nínú òun lẹ́ẹ̀ mọ́ gbọ́. Kidnapper tuntun ti ń ta ọkàn àwọn dókítà, nọ́ọ̀sì, wọ́n ti ń pẹ̀lú àwọn kidnapper láti ṣe kíni, láti kidnap. Ẹni ó bá ti kidnap, wọ́n á test ẹ̀, tọkàn tí ẹ̀ bá máa ṣiṣẹ́, wọ́n á pa, wọ́n á tún gba ransom, wọ́n á fly ọkàn ẹ̀. Ẹ kú gbọ́ tó ní Punch lọ ṣàlàyé fún Eléyìí ò ṣe wọ́n ní wọ́n pé eléyìí ò ṣèròyìn ẹlẹ́jẹ̀. Ẹ bá wa fọ́ sí ìgboro ayé. Mo gbọ́ tuntun tuntun tún rèé o. Tuntun lélẹ́yìí. Ẹ wá raṣọ lace wà. Mi ò ń mú àwọn aṣọ tó yẹ kí n display, ṣùgbọ́n tẹ bá pè mí, màá fi wọ́n hàn yín. Ẹ select tẹ bá fẹ́. Lace náà wà. A manage space níbí ni. Ẹ wò ó, àwọn lace kan lẹ̀ ń wò standing. Ẹ jẹ́ yìí kúrò. Ṣẹ́tírí, ṣẹ́tírí báyìí. Ọdún yóò yẹ. Iléyá ti dé, iléyá ti dé, iléyá ti dé. Ẹ wò ó, lace ni. Mo láwọn another colour, another design. Ẹ jẹ́ wá turn camera, ẹ lè rí dáadáa. Ṣé ti rí báyìí? Lace ni ó wà available yìí tẹ́ bá ti fẹ́. Lace wà, àwọn àǹkárá, fine fine àǹkárá. Ẹ wo aṣọ ló kún gbogbo kọ́nà ń bíbà, aṣọ ló kún bíbà yìí. Tẹ́ bá gbọ́ pé kékeré kọ́ lọ múra mọ́, aṣọ tí ń bá ó yapa síbí. Anyone tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ lace ni, àwọn kaftan lace, àwọn búbù mo ní tó jẹ́ lace, white lace wà, àwọn damask lóríṣiríṣi tẹ́ máa fi rock ọdún iléyá, tẹ́ lè wọ̀ lọ sí wedding, ẹ lè wọ̀ lọ sí naming ceremony, ẹ lè wọ̀ lọ sí birthday. Kò sí occasion tẹ́ lè rock àwọn aṣọ tí mo ní lọ. Mo láwọn fine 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 fabrics. Tẹ́ bá dẹ̀ ṣe raṣọ, ẹ máa ra àwọn wig tẹ́ máa fi lò náà. Ẹ tún ẹlẹ́dàá yín ṣe. Ẹlẹ́dàá ṣe pàtàkì, ó ṣe kókó. Mo láwọn wig lóríṣiríṣi, àwọn human hair, àwọn sample ni mo kàn ṣe ń yọ fún wa níbẹ̀ yẹn. Wig ló kún òkè ní bíbá, wig ló wà lókè yìí, wig ló wà ńbẹ̀. Tẹ́ bá fẹ́ kí n turn camera síbẹ̀, I will do that. Kẹ́rí àwọn wig wà ṣàṣà ní tẹ́ fẹ́ fi tún ara yín ṣe tí Lady K ò ní. Jewelries ó wà, purse ó wà, wig ó wà, aṣọ ó wà, bàtà nìkan nínú gbogbo ohun tóbìnrin fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe oge, bàtà nìkan ni mi ò ní. Gbogbo ìtókù available ni. Ẹ rà kí n tètè bá yín send ẹ̀ lọ́lẹ̀ kó dowó. Mi ò ṣe kò gbà. Ọdún yóò yẹ. Iléyà promo, iléyà promo gbàǹjo. Ebi fún ara mi báyìí, gbàǹjo iléyà promo. Ebi fún ara mi, iléyà promo gbàǹjo. Ẹni bá lè rà mí, ẹ kówó lé mi. Gbàǹjo iléyà promo, ẹ̀yẹ ṣáà ti kówó fèmí. Ṣe ti gbọ́? Ẹ kówó fún mi bí mo ṣe máa post ara mi tí màá pack ẹ̀ sínú carton, màá pack ara mi, màá délé yín láyọ̀. Abiyamọ ní kọ́múlé láńtà. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ají o. Ogun ò ní kó wá lu Yorùbá. Ẹ má jẹ́ ká bá wọn nàgẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gọ́ra wá, ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn. Ipa yóò ní ká wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn àgbo iléeṣẹ́ TL, ó ti dé o. Odidi one big carton ni wọ́n bá yí gbé wá. Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ràn àgbo, Lady K, mo fẹ́ràn àgbo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, kẹ́dóbò dáadáa, ẹ̀dóbò léyà, ẹ̀dóbò léyà, òbòlòbò ń jẹ́. Ẹ má jẹ́ àṣẹ bínú, ẹ má yẹ ká ṣe bí innocent. Ẹ jọ, orúkọ tọ́lọ́ ń fún nìyẹn, kò lórúkọ méjì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò lóúnjẹ méjì tó ń jẹ. Òun ní àgúnmu diabetes, diabetes confam one. Òun rèé láti iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti wà available ní Canada ń bí. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ lọ rà direct látọ̀dọ̀ wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Òun ní tí jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí tó pa yín lóko yẹn, jẹ̀dí tó pa gbogbo sex organs yín yẹn, jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Tí jẹ̀dí lélẹ̀, tí manpower, pakurumọ kóodo dáadáa, kóodo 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 kóodo, pakurumọ. Mo dàgbà, mi ò lè dóbò mọ́. Bàbá ńlá rọ ni ẹ tí wọ 100. Tẹ bá wọ 100 gan, ara yẹn sì máa gbéra, wọ́n máa bá yín jókòó léṣo ẹ, tẹ́yìn náà dẹ̀ máa ṣe kí ni, tẹ́ ẹ̀ mọ́ dún bíi baby, tẹ́ máa máa dún bíi baby. Tó bá ti jókòó léṣo yín, tẹ́ bá ti wọ 100, ẹ wọ́n máa bá yín jókòó léṣo. Ìṣó á dẹ̀ máa ṣe kí ni, á máa dúró re síbẹ̀, wọ́n á máa gun ni. Òun ní manpower. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa mọ́, ń tẹ́ máa lò ní. Gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ lé yín síta, gbogbo ẹ̀yin mummy mi tó ti fẹ́ jẹ́ kẹ́ máa lọ wá ọmọ kéékèèké kiri tó máa bá yín ṣe kíni, tó máa bá yín togi sáàrò yín, ẹ má gbà o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ wò ó, ohun tí daddy máa lò lélẹ̀, fún ara wọn ló máa kigi sáàrò yín, fún ara wọn ló máa kigi sí.
Òun ni agúnmu ni ṣíbí kan ní lọ́sẹ̀ lọ́ máa fi lo manpower yìí. Confam ni, kọ́ dẹ̀ máa ṣe kí ni, kọ́ máa gbádùn yín lọ ni. Yes, spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Ogun wo ló ń bà yín lẹ́rù? Challenge wo lẹ ní tẹ́rù ń bà yín? Aláwo lẹ ńlá tẹ kẹ́mi sókè? Ta ló ń kórìíra yín tínú yín bàjẹ́? Ta ló ń bínú sí yín? Ta ní ẹ̀ṣẹ̀ tó lè ṣe òun tó dẹ̀ ń rángó? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn spiritual items tẹ́ lè lò, àjẹbìdán confam one, ó wà ń bíbà. Ṣé back to sender work lẹ́fẹ̀ẹ́ ni, àbí àgbélépọ̀tà, àbí arọ́bí, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Gbogbo ẹ̀ ní Lady K ní. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà ń bí. Ẹ jẹ́ kí n tún tàn kámẹ́rà sí ibi àwọn spiritual items wa. Òun ní ṣe ti rí aláwọn spiritual items lóríṣiríṣi, òun la ní. Ó tún wà láwọn ìsàlẹ̀ náà. Tó bá jẹ́ nǹkan fà náà ni ẹ bá need, ó wà. Àwọn ọṣẹ lóríṣiríṣi, ó depend lórí nǹkan tẹ́yin bá ń face, ó depend lórí challenge yẹn. Kò sógun tó wà láyè tí pàdúrà ò lè ká. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà lé wa. Ogun tí pàdúrà ò ní ká kò ní mọ̀nà lé wa. Kò sẹ́ni tí ò lógun o. Ológo ló máa ń lógun. Ó wá kù sọ́wọ́ èèyàn, tó bá jẹ́ pé ògo ló fẹ́ mú, tó bá jẹ́ pé ogun ló fẹ́ mú. Ṣùgbọ́n wípé o ní ògo ò ní lógun, ẹ jọ̀ọ́, ẹ tún lọ béèrè pé Lady K sọ wípé bàbá làárọ̀ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Méjèèjì jọ máa ń rìn papọ̀ ní, ogun àtògo jọ ń rìn ní. Ó wá depend tó bá wá wún ẹ̀ láti mú. Ìwọ tó bá jẹ́ pé ogun lóhùn ẹ̀ mú, jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, má tọ́jú ara ẹ̀, kò pàtẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mi kú bá tèèyàn jẹ́, kó jókòó sójú kan, kó má ṣe kí ni, kó má múra sọ́rọ̀ ara ẹ̀. Ìwọ tó bá jẹ́ pé ògo ló fẹ́, ó tún wá kù sí ẹ lọ́wọ́. Wàá ṣe kí ni? Wàá dira ni, wàá tọ́jú ara ẹ, wàá lo ohun tó yẹ kó lò. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn spiritual items ní oríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. A ní òróró ìṣẹ́gun, a ní òróró àánú, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ aṣínà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Tó bá sì jẹ́ àwọn lọ́fíńdà náà ní, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tó bá jẹ́ àwọn Holy Michael ní, ó wà. Etí iṣẹ́ wà, ó wà. Etí oníṣẹ́ nínú, ó wà. Miss Paris, gbogbo size ni mo ní, from the big size to the small size, ó wà available. Òun ní big size Miss Paris pátápátá lélẹ̀. Bákan náà dẹ̀ nìyí, Holy Michael big size ó wà, Divine Grace big size ó wà, 77 ńlá ó wà, ọ̀nàlà ńlá ó wà, Back to Sender ńlá ó wà, Mercy ńlá ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí iye tẹ fẹ́ tí tẹ bá ní Lady K, mo fẹ́ Holy Michael 30, wàláì máa kó jáde fún yín nílé. Ní agbára Ọlọ́run, máa kó fún yín. Mi ní sọ lọ kábọ̀. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí tí wọn ò sí. Ẹ mo lè má display gbogbo ẹ̀ tán torí ààyè, but mo níbi tí mo load wọn sí. Yes, mo níbi tí gbogbo ẹ̀ ṣe kí ni tó wà. So ẹ pè mí, kẹ́ patronize mi. Ní orúkọ Jésù, ogun ayé wa ṣẹ́. Ní orúkọ Jésù, àní gbàgbà tí àdúrà. Ní orúkọ Jésù, ayé ò ní mú wa. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wá. Ní orúkọ Jésù, a ò ní ríbi. Gbogbo májẹ̀mú ibi tó ń bá wa rìnrìn àjò àti ọjọ́ pípẹ́ wá, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé wa lẹ́nu, ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ọwọ́ tó ju ọwọ́ lọ, agbára tó ju agbára lọ, ó yá, kó ṣe kí ni, kó ṣẹ́ ogun ọwọ́ náà, ká di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn purse lóríṣiríṣi designer colour, àwọn yẹn náà tún wà lọ́nà báyìí látọwọ́ sí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn set of jewelries, gbogbo ẹ̀ Lady K ní. Ojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín, ẹ kẹ́dẹ̀ bá wa pín ètò yìí síta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, ire o.